Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ẹ̀yin ènìyàn wa, ọ̀dẹ̀ dùnbí, ṣe dáadáa la bá yín? Yorùbá Nation náà ṣì ní o. Bẹ́ẹ̀ ni, kò yí padà. Yorùbá Nation, no going back. Ó tún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti tún ṣẹlẹ̀ o nílùú yẹn tí wọ́n ń pè ní zoo, táwọn kan ń pè ní Location 419. National grid ó tún ti collapse o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, kò síná anywhere nílùú yẹn, kò síná báyìí bá a ṣe ń sọ̀rọ̀. Àwọn èèyàn ti pariwo síta o. National grid ò ṣe ní kò ṣe ní collapse, tí ààrẹ gan collapse, tí gbogbo nǹkan ajé gbogbo ẹ̀ ó dorí kodò. Èwo wá ní national grid kóun má dorí kodò? Nǹkan táwọn èèyàn ń pariwo nìyẹn o. In fact, ẹ̀yin èèyàn wa, bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ká má parọ́ tanra wa, Ọlọ́run nìkan ló máa ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí tí gbogbo òṣò ní da tí kò fi ní da ojú rú tán. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jáde báyìí o pé gbogbo nǹkan tó wà nínú ìlú yìí, gbogbo ẹ̀ ló ń dorí kodò. Gbogbo àwọn olórí ìlú yìí, gbogbo wọn, àwọn olóṣèlú, àwọn tó yẹ kán máa tọ́jú wa, tó yẹ kí kán máa dáàbò bò wá, gbogbo wọn gan ló ti dorí kodò. Ẹ wá ní kí national grid má dorí kodò? My brother, my sister, still on the matter, Yoruba Nation na im be the only solution, either they like am or not. Na im be the only way as far as this country is concerned. One Nigeria báwo? Kò sẹ́ni tó jẹ́ ń sọ ń pa ẹ̀ mọ́. One Nigeria, níbo nìyẹn ti fẹ́ ṣẹlẹ̀? Blackout across Nigeria as the national grid collapses again. Nǹkan tó tún ṣẹlẹ̀ sí nìyẹn, ó tún tún collapse o. A total system collapse means total blackout nationwide or in most parts of the country. Àwọn èèyàn tẹ̀ ti react, everybody just dey react, people just dey tire say wetin, which kind thing be this? Kí ni gbogbo eléyìí tó kàn ń ṣẹlẹ̀ yìí? Ọlọ́run máa gbà wá. Even Nigeria is on a life support o. It is just a matter of time the British supermarket called Nigeria shall collapse to rise more. That's so serious. Yes o. In the voice of APC, relief is coming. Odiegu. Okay, that's another one. National grid has become automatic changeover since this administration. Oh, all right. Oh, that's another one. Agbado is fixing Nigeria. Have chill with him. I am speaking with his wife now. That is what she said I should tell you all. My brother, my sister, no be small something o. If country collapse, president collapse, who come be national grid? Alright, my brother, my sister, no be small something o. Breaking: blackout across Nigeria as national grid collapses again. My brother, my sister, if you still dey out there, you never know about Yoruba Nation now, make you start to dey hear am. No going back lọ̀rọ̀ iṣẹ́. Àwọn èèyàn ti pariwo síta, àfi tẹ́ bá jẹ́ kí àwọn èèyàn lọ́ ń lọ wọn ni o. Gbogbo ẹ̀ bó ṣe máa dojúrú rèé. Ó mà ṣe o, Ọlọ́run màmá gbà wá o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń pariwo sí Sunday Ìgbòho, dákun gbà wá. Báwọn kan ṣe ń pariwo Sunday Ìgbòho làwọn kan ń pariwo Professor Banji Akíntóyè, àwọn kan ń pariwo Yorùbá Nation la fẹ́, ẹ jọ̀ọ́ ẹ pínlú yìí kí ilé ayé wa lè dára. National grid everywhere ń sìn blackout. A dẹ̀ ní pé ìlú rèé blackout, wọn lè fix it automatically, meaning they are not prepared for you people. Hey, Baba God, na your hand we dey. Well, according to the news reaching us, it's a breaking news: blackout across Nigeria as the national grid collapses again. Well, onto this one, the national power grid serving Nigerians has collapsed again, the fourth time in 2024. Well, meanwhile, onto this, a total system collapse means total blackout nationwide Or in most parts of the country. It was learned that the grid collapsed around 3 p.m. and then it was confirmed by the Enugu Electricity Distribution Company. Well, onto this one, in a statement, the disco said all its interfaces in the Transmission Company of Nigeria stations are out of supply, saying it is unable to provide services to customers in Abia, Anambra, Ebonyi, Enugu, and the Imo State. Well, the statement reads, "The Enugu Electricity Distribution Company wishes to inform its esteemed customers of a general system collapse which occurred at 15:09 hours today, 6th July 2024. This has resulted in the loss of supply currently being experienced across the network. Yes, so due to this development, all our interface TCN stations are out of supply and we are unable to provide services to our customers. And right now, we are on standby awaiting detailed information on the collapse and then restoration of supply from the National Control Center, Oshogbo." A statement by the EEDC head of corporate communications, Emeka Eze, read. Yes, my brother, my sister, this is another strong one. Majority of people have actually reacted onto this one, and many people are of the opinion that, well, if country collapse, president collapse, so who come be national grid wey be say e no go fit collapse? Hey, Baba God, na your hand we dey. May the nation not collapse alongside o. That's another one that somebody is saying. Well, it is not only electricity, almost every good thing has collapsed have collapsed in Nigeria. That's another one coming from Rabiu Abdullahi. Tí everything bá ti collapse, kí ló wá tún kù? Nǹkan tá a fi ń pariwo Yorùbá Nation rèé o. Gbogbo eléyìí ò lè ṣẹlẹ̀ tá a bá ti gba Yorùbá Nation láyé láyé, láyé láyé. Ìgbà táwọn èèyàn dẹ̀ ń ṣe ọ̀kánjúà tí wọ́n ń ṣe wọ̀bìà bẹ́ẹ̀ ni o. Nobody will talk or drag the federal government, but if you post about Davido and Wizkid, you will see the level of argument among us. Just look at Kenya. Okay, well, with all the increment of tariff, they can't even maintain the grid. Too bad. Nigeria itself will soon collapse. Yay, eléyìí lé o. Nigeria, a country, will soon collapse. Ṣé ẹ gbọ́? This is the reason why we need to wake up. Some people will be talking like they don't know what they are saying. Majority of these people are prophets. They have said it that the country will soon collapse. So before that country collapse, is it not better we go our separate ways? Baba Bola Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa release olóyè Sunday Igboho. Ẹ dẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tètè bá wa declare Yorùbá Nation kó tó pẹ́ jù. A fẹ́ jìyà. Ah, ìyà kì í ṣe omi ọbẹ̀ o. Bàbá, má jẹ́ ń jìyà láyé tí mo wá o, torí Ọlọ́run. Yorùbá Nation is the only solution, my brother, my sister, either they like it or not. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.